الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم، وبه نستعين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين محمد بن عبد الله. اللهم صل وسلم وبارك على سيدنا محمد وعلى آله وصحبه ومن تبعه بإحسان إلى يوم الدين. A kí Ọlọ́run, a fẹ̀yìn fún Ọlọ́run, a fi ọpẹ́ fọ́lọ́run, ọba tí ó fi ògo rẹ̀ àti ọlá rẹ̀ àtagbára rẹ̀ fi ṣọ́ wa títí fi di àkókò tá a wà nú ẹ̀ yìí. Ọba náà la kí láyìn. Àwa tọrọ kẹ́gẹ̀ fún aṣíwájú wa, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, kí Ọlọ́run bá wa ṣàlékún ìkẹ́gẹ̀ fún, kó sì bá wa kẹ́ gbogbo àwọn aráalé ẹ̀ àti gbogbo àwọn sàhábà, fi dórí gbogbo àwọn tí wọ́n rìn lórí orípa ọ̀rọ̀ Ànábì wa Muhammad pẹ̀lú òdodo títí fi dórí àwa náà fi dijọ́ àgbéǹde. Ọlọ́run bá ṣe kẹ́gẹ̀ fún wa. Àwa fi àkókò yìí, a fi ń bẹ lọ́hùn fún àwọn tó bí wa, ìyá àti bàbá, ó fi á dórí àwọn tó tọ́ wa, tí wọ́n kọ́ wa lẹ́kọ̀ọ́ Islam, tá a fi mọ̀ wípé Ọlọ́run ọ̀kan ṣo ni òun lọ́ba tá a sì sìn, tá a sì fi mọ àwọn òjíṣẹ́ Ọlọ́run wípé a gbọ́dọ̀ ní ìgbàgbọ́ sí wọn, ká sì tẹ̀lé lànà wọn, fi wá dórí Ànábì wa Muhammad, kíkẹ́ àti ọlá Ọlọ́run máa bá gbogbo àwọn àfáà wa tí wọ́n ṣe wàhálà lórí wa tí wọ́n fi bọ́ sálì kìyàmà. Ọlọ́run kó má ṣe ìbá wa kẹ́ wọn. Èyí tá a wá ń sọ yìí, tá à ń ṣe níṣẹ́ yìí, ládàá ẹ̀ Ọlọ́run má fi dùn wọ́n. Ọlọ́run bá mú bá wọn nù sàárè. Ọlá kan ṣoṣo Ọlọ́run. A tún fi tọrọ fún gbogbo àwọn ẹni tí wọ́n dúró, tí wọ́n ṣe ìrànlọ́wọ́ fún wa látàrí wípé ká bá a lè ní ìmọ̀ ẹ̀sìn Ọlọ́run, ká bá a lè jẹ́ ẹlẹ́sìn láyé, ká sì lè jẹ́ èèyàn láyé. Ọlọ́run dákun, ládàá ṣe yìí má ṣe bá mú bá wọn. Àwa náà tá a wá ń ṣe, má dùn wá lọ́rẹ̀. Ọlọ́run jẹ́ káwa náà rẹ́ni re fi lé lọ́wọ́. Ọlá kan ṣoṣo Ọlọ́run. Ó wá bẹ̀rẹ̀ látọ̀dọ̀ àwọn bàbá wa lọ má lè gbàgbé, bàbá wa Muhammad Shitu Sani, ó fi kárí gbogbo àwọn àfáà tá a gba ẹ̀kọ́ látọ̀dọ̀ wọn. Ọlọ́run bá kẹ́ wọn gẹ̀ wọ́n. Àwa tọrọ bákan náà fún àwọn bàbá wa tí Ọlọ́run ṣe wọ́n ní ìpìlẹ̀ dáadáa fún àwọn ọmọ ìyá wa nínú ẹ̀sìn Islam, tí wọ́n gbé iléeṣẹ́ TV Sunna Yorùbá yìí kalẹ̀, tí wọ́n fi ń pèpè sójú ọ̀nà Ọlọ́run lérí ilẹ̀ káàárọ̀ àjíire ní èdè Yorùbá. Àwọn bàbá wa ọlọ́lá wa Alhaji Sefu Zaka Àríkọ́ṣe, ó fi ká látọ̀dọ̀ wọn kárí gbogbo àwọn ẹni Ọlọ́run láwọn ọlọ́lá ọlọ́lá tọ́lọ́run dá lọ́lá, tí wọ́n sì fọlá àwọn ọmọ Ọlọ́run tó fi ṣe tọ́lọ́run láyé, tí wọ́n tún wá fi ilẹ̀ fáwọn ọmọ rẹ̀, táwọn ọmọ rẹ̀ náà tún wá ń gbaṣẹ́ náà ṣe. Ọlọ́run dákun, má ṣe bá wa kẹ́ gbogbo wọn o, fi wọ́n sínú ilé ìkẹ́, fi wọ́n sínú ilé ìdẹ̀ra, ṣe sàárè wọn lábàtà àlìjánà. Àwọn ọmọ tí wọ́n wá fi ilẹ̀, Ọlọ́run dákun, má jẹ́ mọ̀ṣì, má jẹ́ màyà, má jẹ́ márùn. Gbogbo ìṣòro yín, Ọlọ́run má ṣe bá sọ́ di pẹ̀tẹ́lẹ̀ fún yín. Àwa agbábẹ̀ náà tọrọ fún olótùú wa nínú iléeṣẹ́ yìí, àwọn bàbá wa, àáfàá wa Dr. Abdulrahim Shitu Sani. Ọlọ́run má ṣe ṣàlékún dáadáa fún yín o, kó ṣàlékún àlùbáríkà fún yín. Ọlọ́run dákun, ibi tá a bá ṣẹ́ náà dé, Ọlọ́run má kó wọn rán wa ń ṣẹ́ o, Má sì dàlù yín láyà Ọlọ́run. Àtẹ̀yìn àtàwa, Ọlọ́run dákun jájọ jèrè ẹ̀ láyé àtàlùkìyàmà. Ọlákùnrin Ọlọ́run. Atọrọ fún gbogbo àwọn ọmọ ìyá wa tí wọ́n ń ṣiṣẹ́ nínú iléeṣẹ́ yìí. Ọlọ́run má ṣe dúró tì yín. Gbogbo ọ̀rọ̀ yín èyí tó ti dá, Ọlọ́run má jẹ́ ó dìbàjẹ́. Èyí tó wá kù káàtó nú ọ̀rọ̀ yín tẹ̀ ń bẹ lọ́run lórí ẹ̀, wọlá akitiyan yín lórí iṣẹ́ Ọlọ́run ọba yìí, Ọlọ́run dákun má ṣe bá yín tò síbẹ̀ ṣe ń fẹ́. Ọlá àkànṣe Ọlọ́run àtàwa àti yín, Ọlọ́run dákun, àbámọ̀ rere ní ká ṣe níwájú Ọlọ́run ọba látàrí iṣẹ́ tá a gbé dání yìí. Naam, àwa sọ̀kalẹ̀ sọ́dọ̀ ẹ̀yin ọmọ ìyá wa, olólùfẹ́ wa, olólùfẹ́ Ọlọ́run, olólùfẹ́ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, tẹ́ ń fi gbogbo ìgbà fi àsìkò yín lẹ̀ láti máa fi gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, láti máa fi kọ́ ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ọlọ́run dákun, ọ̀rọ̀ tiyín náà, Ọlọ́run má ṣe bá yín gbọ́ o. Ọlọ́run wọlé yìí tẹ́ ń ṣe yìí, Ọlọ́run gbàdúrà yín o. Wọlé àkànṣoṣo Ọlọ́run, wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Naam, ihun tí a mú wá sí etí gbọ́ ara wa lónìí ní àkọlé ìdánilẹ́kọ̀ọ́ tá ó ṣe lónìí ni al-ummu al-murabbiyatu haqiqatuha wasifatuha wa wazifatuha. Àkọlé ọ̀rọ̀ wa lónìí ni ìyá olùtọ́mọ. Ìyá olùtọ́mọ, ta lẹni tí ń jẹ́ ìyá olùtọ́ ọmọ? Kí ni ìròyìn ìyá olùtọ́mọ? Kí wá níṣẹ́ tí olùtọ́mọ yóò máa ṣe lérí ọmọ tí ń tọ́, tí ó fi ṣàṣeyọrí, tí ó sì fi ṣe àṣeyege lórí ọmọ tí ń tọ́? Àkọlé ọ̀rọ̀ wa lónìí ni o. Ìdán tá a bá wo àkọlé yìí, tá a bá ní ìyá olùtọ́mọ, ń túmọ̀ wípé gbogbo ẹni tó ń jẹ́ olùbímọ kọ́ lolùtọ́mọ. Èèyàn lè jẹ́ olùbímọ kó má jẹ́ olùtọ́mọ. Èèyàn lè jẹ́ ẹni tí kò ní bímọ tí ó sì jẹ́ olùtọ́ ọmọ. Ìdán èyí tó wá dáa jù ní wípé gbogbo bímọ bímọ ló wá yẹ kó jẹ́ olùtọ́ ọmọ. Ìdí nìyí tá a fi ronú kan àkọlé yìí wípé ó dáa ká fúnra wa ní ìdánilẹ́kọ̀ọ́, nítorí wípé àwọn obìnrin tí a ń jẹ́ ìyá tá ń tọ́ ọmọ, al-ummu al-murabbiyatun masdaru quwwatun, ìyá tí ń tọ́ ọmọ, ìyá tó jẹ́ olùtọ́mọ, òǹbímọ tó jẹ́ olùtọ́ ọmọ, òun nìpìlẹ̀ agbára fún gbogbo ẹ̀dá ènìyàn láyé. Òun nìpìlẹ̀ gbogbo ohun téèyàn fi ń ṣagbára láyé. Wá sọmáàmù àmánì, òun gangan sì nìpìlẹ̀ gbogbo ohun tí ń jẹ́ fọkànbalẹ̀ fún yàn láyé. Béèyàn bá ń bẹ láyé, téèyàn bá ní òun ní fọkànbalẹ̀, ìyá tí ń tọ́ ọmọ ní ń jẹ́ pìlẹ̀ ìfọkànbalẹ̀ fúnni láyé nínú gbogbo àwùjọ tí ń bẹ láyé, ìbáà jẹ́ tèèyàn dúdú, ìbáà jẹ́ àwùjọ èèyàn funfun. Ìdí nìyí tó fi já sí wípé ọ̀rọ̀ wa tá a sọ lónìí yóò lọ nípa kí ni ohun tí ta lẹni tá à ń pè níyà olùtọ́mọ, kí wá ní ìròyìn tá a fi máa dárú wọn mọ̀ nínú àwùjọ, kí wá lójúṣe wọn tó jẹ́ káwọn ìyá yìí máa ṣe níyà tó bá fẹ́ jẹ́ ìyá tọ́mọtọ́mọ tí ó sì jẹ́ alátọ́yè. Tá a bá wọnú ọ̀kánkán yìí, á rí nǹkan méjì tó dúró wájú wa. Àkọ́kọ́ ń bẹ, òun ni ọmọ tí a fẹ́ tọ́. Wàtífúlù huwa li ummatu kulluha. Ọmọ tá a fẹ́ tọ́, ọmọ tá a bí tá a fẹ́ tọ́, tá a fẹ́ rèé, òun ọmọ nìníjọ. Gbogbo ohun tá à ń pè ní ìjọ láyé, ọmọ tá à ń bí òun ni ìjọ. Torí wípé ọmọ àní yóò máa wá ṣẹ̀mí pẹ̀lú àwọn ẹlòmíì.
Àwọn tó fẹ́ máa báṣẹ̀ mí nì látara wọn ni yóò ti máa ṣe kí ni ni wọ́n ti máa pilẹ̀ ìpele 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 ìpele. Àwa tá à ń sọ̀rọ̀ yìí nísìn, ìpele kan ni wá nínú àwùjọ. Àwọn ọmọ tá a bí tá à ń tọ́ lónìí, ìpele kan làwọn tí ń jẹ́ pele tí ń bọ̀ lọ́la. Gẹ́gẹ́ báwa ṣe jẹ́ ìpele tòní, àwọn kan táwa ń tọ́ lónìí, àwọn nípele tọ́lá. Ẹ wá rí ọmọ tá a wá ń tọ́ yìí, nígbà tá a bá wá mọ̀ wípé ìpele ni wọ́n jẹ́, àwọn sì níjọ tí wọ́n máa wá darí àwùjọ wa lọ́la. Tá a bá ti mọ̀ bẹ́ẹ̀, ó yẹ ká ṣàtúnṣe wọn láti ìgbà tá a ti ń tọ́ wọn láti pilẹ̀. Ó yẹ ká ní àmójútó wọn dáadáa. Ó yẹ ká mú ìtọ́jú tó dáa fún wọn títí wọ́n fi wá di ẹni tí wọ́n yè, tí wọ́n yanjú, tí àwọn náà wọ́n máa wá mú ohun tọ́tọ́ fún mùsítámáhùn fún àwùjọ tí wọ́n máa mú wá fún un gẹ́gẹ́ bí àwa náà ṣe mú wá lónìí. Ìpele kan nìyẹn nínú nǹkan méjì tó dúró wájú wa lérí ọ̀rọ̀ yìí. Èkejì òun náà ni wípé fatifulun alamun minal majhul la yakadu ya'rifu maslakahu. Ọmọ tá a fẹ́ tọ́, tá a júwe ẹ̀ fúnra wa yìí, èèyàn kan lòun náà ti ń bẹ nínú ayé òkùnkùn, ayé àyìnmọ̀kan. Bọ́mọ bá dáyé, ìmọ̀ ń wáyé ní inú ayé tó bọ́ sí nínú àyìnmọ̀kan ni, kò ní nǹkan kan tó máa ń bẹ. Kò lè mọ ọ̀tún, kò sì lè mọ òsì. Níbẹ̀ ni ọmọ àní wá nídìí wípé kí wọ́n máa fi nǹkan mọ̀ á láyé, ihun tó yẹ àti ihun tó tọ́, kí wọ́n máa kọ́ lẹ́kọ̀ọ́ ẹ̀ kó fi lè mọ bí ó ṣe lo ayé, bí ó ṣe ṣe ayé gbà, bí ó ṣe ṣàwùjọ gbà. Ìdán tí a bá kó ń bẹ̀ látara nǹkan méjì tá a ṣàlàyé fúnra wa yìí, a máa rí wípé ihun tá à ń pè ní títọ́mọ tá a wá ń ṣe, tá a fi ń ròyìn ìyá wípé ìyá nìpìlẹ̀ tọ́mọtọ́mọ yìí, fa inna tarbiyata mas'uliyatun mushtaraka bayna zawjayni aw bayna alwalidayni. Ihun tá a wá ń pè ní títọ́mọ yìí, tá a fi ròyìn ìyá tọ́mọtọ́mọ, mas'uliyatun, iṣẹ́ kan ni tọ́já sí wípé Ọlọ́run fi kọ́ wa lọ́rùn. Àwọn wo lọ́lọ́run fi kọ́ lọ́rùn? Ó fi kọ́ ìyá àti bàbá tí wọ́n bí ọmọ sáyé. Àwọn méjèèjì ni wọ́n fẹ́ jọ pawọ́ pọ̀ fi jọ tọ́ ọmọ. Àwọn méjèèjì yìí tí wọ́n fẹ́ jọ pawọ́ pọ̀ fi kọ́ ọmọ yìí, kó wá lọ́wọ́ lójúṣe ẹ̀ ń bẹ̀ lérí títọ́. Bàbá lójúṣe tiẹ̀, ìyá sì ní ojúṣe tiẹ̀. Àmọ́ gbogbo wa gbọ́dọ̀ jọ mọ̀ wípé kálukú wa tá a jọ bímọ sáyé la jọ lójúṣe lórí ọmọ tá a bí. Ìyá láti mọ ojúṣe, kí bàbá sì mọ ojúṣe ẹ̀ lérí ọmọ. Eré ẹ̀ la fẹ́ fi mú dánilẹ́kọ̀ọ́ ojúṣe ìyá tó bímọ tó sì fẹ́ tọ́ ọmọ látọ̀yè la fẹ́ fi mú wá sínú ẹ̀kọ́ tá a jókòó tá à ń bára wa sọ lónìí. Tá a bá lọ nú Al-Qur'an, àrìtọ́lọ̀ wọn bá ń sọ fún wa níbẹ̀ tí fi ń ṣàlàyé fún wa wípé àtìyá àti bàbá o, ẹ̀yin méjèèjì ni ẹ fẹ́ jọ pawọ́pọ̀ tọ́ ọmọ. Láyé tọ́lọ́hún gbé ń sọ fẹ́mi àti yín pé a'udhu billahi minash shaitani rrajim, bismillahi rahmani rahim. Ya ayyuhalladhina amanu qu anfusakum wa ahlikum nara waquduha an-nasu wal hijaratu. Ọlọ́run ọba ń sọ fún èmi àti yín àti ìyá àti bàbá. Ọlọ́run lẹ́yìn tẹ́ ẹ gbèmí Ọlọ́run gbọ́, tẹ́ ẹ sì dúró lórí ìgbàgbọ́ pẹ̀lú òdodo, Qu anfusakum, ẹ kó ara yín yọ kó níbi ìyà iná èmi Ọlọ́run. Ẹ sì kó gbogbo ohun tí mo fi kẹ́ yín tí ń jára lé yín níyà láya lọ́mọ tí ń jẹ́bí fún yín, ẹ kó wọn kúrò níjú ọ̀nà ìyà èmi Ọlọ́run. Ẹ wá dáàbòbò fún wọn. Pẹ̀lú kíni? Pẹ̀lú kíkọ́ wọn ní ẹ̀kọ́ ìlànà èmi Ọlọ́run, pẹ̀lú kíkọ́ wọn lẹ́kọ̀ọ́ bí wọ́n ṣe ṣayé níṣìṣe ní tí wọ́n ṣe níṣe tèèyàn tí kò ní jẹ́ tẹranko. Nítorí pé kí ni ìyà ẹ̀mí Ọlọ́run ọba yìí tí mo tọ́jú kalẹ̀ yìí, mo tọ́jú ẹ̀ kalẹ̀ fún àwọn ènìyàn tó jẹ́ sí pé àwọn èèyàn ní fi kó náà yìí àti àwọn ohun tí wọ́n fi wórogún fẹ́mi Ọlọ́run ọba níhìn ilé ayé. Ẹ wo ọ̀rọ̀ tí Ọlọ́run ọba sọ fún wa ń bí. Ááyà yìí ní ń tọ́ka sí wípé ìyá àti bàbá ni wọ́n jọ lójúṣe lérí ọmọ láti tọ́. Tí a bá tún wá kúrò nínú ááyà ni, tá a bá lọ nú ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ànábì ń jẹ́ kó yé wa wípé kullukum ra'in wa kullukum mas'ulu an ra'iyatihi. Ànábì ní gbogbo yín pátá, àtọkùnrin yín, àtobìnrin yín, àtọkọ àtaya, gbogbo yín ní adaranjẹ̀lẹ́jẹ́ fún àwọn ọmọ tẹ́ ń tọ́ láyé, àwọn ọmọ tẹ́ bí sáyé. Gbogbo yín adaranjẹ̀ lẹ́jẹ́ o, alámòójútó là ń pè ládaranjẹ̀. Gẹ́gẹ́ bí àwọn Fúlàní tí wọ́n ń da màálù káàkiri lọ́ọ́ jẹko. Àwọn Fúlàní ẹ rí wípé bí wọ́n bá ti da màálù síwájú báyìí, bẹ́ẹ̀ ni wọ́n máa tọ̀ lẹ́yìn, tàbí wọ́n máa sáré sẹ́gbẹ̀ẹ́, kí wọ́n máa sáré sósì, ni wọ́n fi máa mójútó wọn. Báwọn Fúlàní ṣe ń jẹ́ alámòójútó fún wọn nì, bẹ́ẹ̀ náà ni ẹ̀yin bàbá àtìyá tẹ́ ẹ bímọ sáyé, ẹ̀yin gan gbogbo yín pátá lẹ jẹ́ alámòójútó fún àwọn ọmọ tẹ́ ẹ bí sáyé, ẹ gbọ́dọ̀ mójútó wọn. Wa kullukum mas'ulu an ra'iyatihi, gbogbo ẹnì kọ̀ọ̀kan yín pátá la ó sì padà béèrè nípa bó ṣe ṣàmójútó lórí àwọn ọmọ ẹ̀. Sallallahu alayhi wa sallam. Ọ̀rọ̀ Ànábì wa Muhammad ni. Nínú ọ̀rọ̀ Ànábì wa Muhammad yìí, nígbà tánábì sọ lápapọ̀ báyìí, ó tún wá ń tún un sọ ládàáyẹn rí. Nítorí sọ fún wa pé warrajulu ra'in wa mas'ulu an ra'iyatihi. Ìwọ ọkùnrin o, àbí wọ ọkọ ìyàwó, àbí wọ bàbá, alámòjútó ló jẹ́ o. Alámòjútó la fi ọ́ ṣe lórí àwọn tá a kó sí ẹ lábẹ́, lórí ìyàwó, lórí ọmọ. Alámòjútó ló jẹ́ lórí wọn o. Bó o sì ṣe jẹ́ alámòjútó ni, kó o sì mọ̀ ń pẹ́ á ó padà bí ọ́ léèrè nípa bó o ṣe ṣàmójútó wọn, ó ṣèṣirò ẹ̀. Ó ní wàlímárì àtú ra'iyatun. Obìnrin alámòjútó ni wọn náà jẹ́ lórí ọmọ tá a fún ọ bí. Fi bayti zawjiha, nílé ọkọ rẹ̀, nílé ọkọ rẹ̀ tó wà. Obìnrin alámòjútó ni ló nílé ọkọ rẹ̀ tó wà. Yóò mójútó gbogbo ohun tí ń jẹ́ dúkìá ọkọ ẹ̀, yóò sì mójútó gbogbo ohun tọ́lọ́run fún lọ́mọ nílé ọkọ ẹ̀. Bọ́bá ṣe wá mójútó wọn yìí, wa mas'ulatun an ra'iyatiha, òun náà gan-an wọ́n padà bí léèrè nípa bó ṣe mójútó ọmọ tá a fún nílé ọkọ, dúkìá ọkọ rẹ̀. Ìdán bọ́rọ̀ bá wá rí báyìí, ó yẹ ká mọ̀ wípé ìṣàmójútó àwọn ọmọ tá a bí sáyé, iṣẹ́ ni tí kìí ṣiṣẹ́ kékeré, pàápàá jùlọ nígbà tí a bá ṣẹ̀ṣẹ̀ bí ọmọ sáyé, torí pé ẹ̀kọ́ bọ́mọ ó ṣe láyé nígbà tó bá ti délé ayé ni ó ti bẹ̀rẹ̀ sí máa gbà á díẹ̀díẹ̀. Ẹ wá rí wàhálà títọ́mọ, Tí fi ń di bíi pé ìyá ní gba ìròyìn olùtọ́mọ nínú ìjókòó wa láàárọ̀ yìí, wàhálà rẹ̀ ọ̀pọ̀ lọ́dọ̀ ìyá ju bàbá lọ. Ní tìtorí kíni? Bàbá ó ní àwọn nǹkan méjì tí ó máa jẹ́ ìdíwọ́kọ́ fún, tí látara àwọn nǹkan méjèèjì tí ń jẹ́ ìdíwọ́kọ́ fún bàbá wọ̀nyí, fún bàbá yìí, òun ní ń jẹ́ kí àmójútó tiẹ̀ àbí wàhálà tiẹ̀ lórí ọmọ títọ́ kó mọ níba ju ti ìyá lọ, àbí kí wàhálà tiẹ̀ kó kéré sí ti ìyá tí ń jẹ́ ìyàwó. Òun ní ń sọ àmójútó ìyá lórí ọmọ di ńlá lórí ti bàbá. Kí wá ní àwọn nǹkan tí ó jẹ́ nǹkan méjì tí ń jẹ́ ìdíwọ́kọ́ fún bàbá? Àkọ́kọ́ ń bẹ̀, òun ni wípé bàbá nínú ìgbésí ayé rẹ̀ tí ń lò, bàbá ní lójoojúmọ́ ó wà nínú pé yóò máa ṣèṣirò àsìkò ẹ̀ tí ń lò. Kí ni ohun tó ń fi àsìkò náà ṣe níṣẹ́? Kí ni ohun tó fi kójọ nínú ìgbésí ayé ẹ̀? Kí ni ohun tó fi wá tó lọ bí iṣẹ́, àbí yóò lọ sóko, àbí yóò lọ sí ibùtajà rẹ̀, yóò lọ wá ohun tí wọ́n jẹ tí wọ́n mú wá? Ìmáa lọ bàbá láàárọ̀ kó máa wá wọlé lálẹ́ àbí lọ́sàn-án àbí nírọ̀lẹ́, ó mú kí àsìkò tí bàbá ó lò pẹ̀lú ọmọ láti fi tọ́ ọmọ kó kéré sí àsìkò tìyá. Ọ̀kan nìyẹn. Náà ẹlẹ́ẹ̀kejì nínú àwọn nǹkan tí bàbá kò ní lọ́wọ́ tó já sí pé ìyá ló ní, òun ni wípé ọmọ òpónló tá a bá ń tọ́, ihun táwọn ọmọ yìí bá níìdì nígbà nínú ìṣesí ẹ̀, ìyá lẹni tí máa tètè mọ kínní nì, látara wípé ìyá ni a fún lákòókò wípé kóun jókòó ti ọmọ gbogbo àsìkò tiẹ̀ tọmọ bá ti ń bẹ lópòǹlò, ìyá wà pẹ̀lú ẹ̀ láàárọ̀, lọ́sàn-án, nírọ̀lẹ́, lálẹ́, ìyá pẹ̀lú ẹ̀ ni. Èyí ń máa ń jẹ́ kí ìyá kó tètè máa mọ ìṣesí ọmọ àti kínú tọ́mọ ń fẹ́ àti kínú tọ́mọ ò fẹ́. Léyìí tó ṣe wípé bàbá, lílọ bàbá tí ó lọ lo àsìkò fi wá ohun tí ìyá àti bàbá àti ìyá àtọmọ jẹ nílé, lílọ wá káàkiri kó fi wá darí wọlé nírọ̀lẹ́, kò lè jẹ́ kó ní àǹfààní àti lè máa lo àsìkò púpọ̀ pẹ̀lú ọmọ. Ibi tí ìyá ti gba ìròyìn ìyá tọmọtọmọ nìyẹn. Nítorí pé gbogbo ohun tí ọmọ bá gbà lẹ́kọ̀ọ́, ọ̀dọ̀ ìyá ni ó ti kọ́kọ́ gbà. Ẹ̀rí làwọn olùmọ̀ lágbàáyé, yàtọ̀ sáwọn Yorùbá nìkan, àmọ́ àwọn Yorùbá máa wá sọ pé ọmọ tó bá da, ìyá ẹ̀ ló da lọ́dẹ̀dẹ̀ bàbá ẹ̀. Ọmọ tí ò bá da, ẹ wò ya rẹ̀ lọ́dẹ̀dẹ̀ bàbá ẹ̀. Kì í wá ṣe àwọn Yorùbá nìkan ló sọ, kódà àwọn Lábúráwá sọ, àwọn òyìnbó sọ, àwọn ìran èdè tí wọ́n jẹ́ olùmọ̀ lágbàáyé tá a gbójú gbanú àkọọ́lẹ̀ wọn abápàdé, tá a fi mọ̀ wípé ọ̀rọ̀ yìí ṣọ̀rọ̀ Yorùbá nìkan. Tá a bá wá padà sínú ọ̀rọ̀ Ọlọ́run gangan gangan nínú Al-Qur'an, á tún padà rí wípé ọ̀rọ̀ Ọlọ́run ọba tún júwe ẹ̀ fún wa bẹ́ẹ̀. Ìdí tí ìyá fi ń gba ìròyìn pé ìyá ni olùtọ́ ọmọ látọ̀yè. Ìyá tí ó bá wá jẹ́ olùtọ́ ọmọ látọ̀yè, kí wá ní àwọn nǹkan tó gbọ́dọ̀ mú dání gẹ́gẹ́ bí ojúṣe àti ìwà àti ẹ̀kọ́ tí ó lò pẹ̀lú ọmọ tí ń bẹ lábẹ́ ẹ̀ tọ́lọ́run fi tá lọ́rẹ lọ́dẹ̀dẹ̀ ọkọ, tí ọmọ ni ó fi lè máa wájọ́ máa re lọ́la, tọ́mọ ni ó fi lè jẹ́ ìjọ re lọ́la, tọ́mọ ni ó fi lè jẹ́ atúnlùṣe, tí ó fi lè jẹ́ agbéluga ní ọjọ́ iwájú. Kí wá làwọn ẹ̀kọ́ ni? Ẹ̀kọ́ ni A ṣàlàyé díẹ̀ fúnra wa lónìí nítorí àsìkò wa tá à ń bá lọ yìí, àwa náà bá fojú inú wo, mélòó nìyá tí ń tọ́ ọmọ láyé lónìí? Púpọ̀ ìyá lónìí, a gbọ́dọ̀ lọ ṣiṣẹ́ ni. Bá a bá ṣiṣẹ́, ọkùnrin wo lọ fẹ́ jókòó tì? Ẹ̀rí a wá bímọ àjọmọ́lẹ̀ sínú ilé. Bá a bá ju ọmọ lẹ̀ sínú ilé tọ̀, ọmọ òní rẹ̀ nìkan tọ́, ọmọ wa dàgbà nídàgbà ẹranko, yóò máa wá hùwà ẹranko káàkiri. Àwọn ẹ̀kọ́ yìí a máa mú wá nínú abala kejì tí ń bọ̀. Kí Ọlọ́run ọba kó mú àtìlẹ́yìn bá èmi àti yín. Wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi wa sallama tasliman.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́ sì máa kọ́ ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Bisimilahi rahman rahim wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi wa man tabi'ahu bi ihsani ila yawmiddin. Ẹ̀yin ọmọ ìyá mi olùtẹ́tígbọ́ wa tìfẹ́tìfẹ́, mo kí yín lẹ́ẹ̀kan sí wípé ẹ káàbọ̀ sórí ìjókòó wa. Kí Ọlọ́run ọba, ọba aláàánú, ọba alátìlẹ́yìn kó mọ́ àtìlẹ́yìn bá gbogbo wa. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá ń bá bọ̀ nípa ìyá tọ́mọtọ́mọ, a ní ìyá ló ní ipò pé kó mójútó ọmọ nínú ilé níbi títọ́ láti pilẹ̀, lọ́lá pé bàbá yóò ṣe wàhálà lọ, kò ní rí àsìkò pípọ̀ lò pẹ̀lú àwọn ọmọ nínú ilé. Bọ́bá tó wá lọ bó dé náà gan lára àárẹ̀ tó bá bá dé, kò ní jẹ́ ó lè mọ kó lè ní àmójútó kan lérí ọmọ, torí gbogbo wàhálà tó bá ti lọ ṣe kiri látàárọ̀, ìgbà tí ó bá fi dé lálẹ́, tó bá ti rẹ̀, ibi tó bá lọ wó sí, tó bá ti jẹun tó sùn sí tọ̀, kò lè béèrè pé kí lọmọ ṣe, kí lọmọ ò ṣe, kí lọmọ mọ. Ìyá kan ṣo yìí náà ti ń bá wàhálà bọ̀ látàárọ̀, òun náà ni ó tún máa ṣàkíyèsí gbogbo ìní lára ọmọ. Ṣẹ̀rí wípé iṣẹ́ ìyá kì í ṣiṣẹ́ kékeré lérí ọmọ. Iṣẹ́ ìyá kì í ṣe iṣẹ́ kékeré lórí ọmọ. Lónìí, púpọ̀ àwọn ìyá ni wọn ò mọ ojúṣe wọn lórí ọmọ. Láfi ń rí àwọn ọmọ tí kò hàn gbẹ̀kọ́, làwọn ọmọ fi ń yàyàkúyà. Táwọn ọmọ bá wá yàyàkúyà tán, a máa wá mú àtàmà, a máa fi mọ́ tàmà. Ìgbà náà ni kó wá máa wá sọ pé ẹnìkan ní sàṣìwọ̀n, ẹnìkan ní ń ba tòun jẹ́. Ó sì ti fọwọ́ ara ẹ̀ fi bàtà ara ẹ̀ jẹ́ nígbà tó ti bẹ̀rẹ̀ ìpìlẹ̀ ọmọ bíbí. Ó bímọ kalẹ̀, ó jókòó kó o tọ́ ọmọ, kó o fún un lẹ́kọ̀ọ́, ó gbẹ̀kọ́ bó ṣe tọ́ ọmọ yìí. Gbogbo ohun tọ́mọ yìí ní ìdí lọ́dọ̀ rẹ̀, ó fún un nẹ́ẹ̀tì kékeré. Ìrẹ́ ń sáré kiri, ọgbọ̀nà Ghana, àbíkọ́ ọgbọ̀nà Èkó, àbíkọ́ ọgbọ̀nà Congo, ó máa lọ káàkiri, ó wá gbé ọmọ kalẹ̀ fún alágbàtọ́. Alágbàtọ́ wo? Alágbàtọ́ tí ò tiẹ̀ tún wá ṣe ẹni tó ń jẹ́ ìran rẹ, tó tún mẹ̀kọ́ ìran rẹ, tó mẹ̀kọ́ ẹ̀sìn rẹ. Alágbàtọ́ wo? Alágbàtọ́ tóun gan ò tiẹ̀ tí lẹ́kọ̀ọ́, tóun náà tún ní ìdí pé kí wọ́n máa tọ́ ọ. Ọmọ wa gbẹ́ni ọwọ́ àwọn èyí dàgbà, bàbá ni ò sì ráyà àti jókòó yìí. Ọmọ wa dàgbà bẹ́ẹ̀ ní dàgbà ẹranko. Bọ́mọ bá wà ń hùwà ẹranko nísìn, ta lẹni tó bá tọmọ nìjẹ́? Ìwọ ìyá ni. Kí ló wá mú ẹ bàá jẹ́? Àyíbá mójúṣe rẹ̀. Ìdí èyí, gbogbo ẹ̀yin ìyá bímọbímọ, ẹ dákun, ẹ ṣàtúnṣe lórí àwọn ọmọ wa, pàápàá jùlọ àwa Yorùbá. Ihun tá a máa ń gbìn sínú làákàyè àwọn ọmọ wa obìnrin, obìnrin tí ó bá níṣẹ́ lápá, ọkùnrin ọmọ rin fín ni, Obìnrin tí ó bá ti níṣẹ́ lọ́wọ́, obìnrin tí ó bá níṣẹ́ lọ́wọ́, òun ní jẹ́ kẹ́ ẹ máa bímọ tí ò lẹ́kọ̀ọ́. Òun ní ó jẹ́ kẹ́yìn gan nísinmi. Ẹ̀rí bẹ́ẹ̀ bá wá dàgbà, bẹ́ẹ̀ sáré náà kiri títí títí, ìgbà táwọn ọmọ bá fi wá dàgbà, àsìkò tó wá yẹ kẹ́ ẹ máa wá jàǹfààní ẹ̀kọ́ rẹ lára àwọn ọmọ ni, àwọn ọmọ bá tún kí báàgì mọ́ mọ́lẹ̀, àwọn náà bá tún fò bí ẹyẹ lọ. Ẹ ọmọ ń fò lọ, ṣebí ńgbà tí wọn náà bí sáyé, ìwọ náà ṣáájú kò tí o fò lọ ni. Ọmọ gan pàápàá òun náà wá fò bí ọgbọ̀nà lóyìnbó, bí ọgbọ̀nà Gabon, bí ọgbọ̀nà ibi tó bá rí, tó bá wá dọ̀hùn, bọ́lọ́mbà ni wọ́n bá àwọn ẹni rẹ pàdé lọ́hùn tí wọ́n bá ń ṣe wáàsí fún pé àtọ́jú àwọn òbí ẹ̀, èèyàn náà máa fi nǹkan kan ránṣẹ́ sí ọ. Bí ọba bá àwọn ẹni rẹ pàdé, bá jẹ́ àwọn jàǹdùkú lọ́ba tó lọ bọ́ sọ́wọ́ wọn lọ́hùn, ọ parí, ọ gbàgbé ẹnu. Ìgbà náà nìrẹ́ wà bọ́ sí wàhálà mi gbọ́mọ mi lọ dálẹ̀ látọdún yìí kò dé. Àwọn àfọ́ ò ní nísinmi mọ́, àwọn bàbá dọ̀nùgbó àwọn gan ò ní nísinmi, àwọn ẹlẹ́ni Séráfù gan ò ní nísinmi lọ́dọ̀ yín. Gẹ́gẹ́ bí ìgbàgbọ́ yín, kí ló fa gbogbo ìsá eré tẹ wá ń sá náà, ẹ̀ wá ní rẹ́sì ire kan mú bọ̀ ń bẹ̀? Nítorí pé kí ni ìpìlẹ̀ ọ̀rọ̀ yìí, ẹ̀yin náà lè ti bàá jẹ́ láti pìlẹ̀. Ìhun tẹ́ ti bàjẹ́ láti pìlẹ̀, òun ni ò sì ṣe é padà sẹ́yìn má yìí pé ẹ fẹ́ tún ṣe yìí. Gbogbo eré yòókù tẹ́ ẹ fẹ́ máa sá, asán ni. Ìdájọ́ sì tún wá ń dúró dè wá lálùkìyámọ̀ lọ́dọ̀ Ọlọ́run. La ilaha illallah. Torí pé bó ṣe ń lọ ni, ẹ padà tún wá jìyà ẹ̀ níwájú Ọlọ́run, ẹ rojọ́, ẹ sì gbẹ̀san ẹ̀. Ìdí èyí, ẹ jẹ́ ká múra dáadáa, ká mọ ohun tí ó yẹ, ká sì mọ ohun tó tọ́. Ìdán látara báyìí, inna muhimmata limar'a alimurabbiyati ka muhimmati dawlati alhakima. Ẹ̀yin ìyá bímọ bímọ, ẹ lọ́ọ́ mọ̀ wípé ìnámójútó àwọn ọmọ yìí tá à ń bí sáyé, ojúṣe obìnrin lérí títọ́ ọmọ, ẹ jẹ́ fún yín lápèjúwe ẹ̀, ó dà gẹ́gẹ́ bí ojúṣe ìjọba lórí ìlú ni. Ìjọba tí ń darí ìlú, bó ṣe jẹ́ pé ìjọba ìlú ní mójútó gbogbo ìlú, bẹ́ẹ̀ lójúṣe obìnrin tó wà ní dẹ̀dẹ̀ ọkọ ẹ̀ ṣe rí. Obìnrin tẹ́ ń wò ní lọ́dẹ̀dẹ̀ ọkọ ni, ìjọba kan lòun náà jẹ́ tí ń jẹ́ alámòjútó ilé ọkọ àti fámílì ọkọ ẹ̀ ní ọmọ ní dúkìá ọkọ ẹ̀ pátápátá. Bó ṣe jẹ́ wípé ìjọba ìlú ní ń jẹ́ alámòjútó gbogbo wa tá à ń ṣẹ̀mí lábẹ́ ìlú. Ẹ̀rí ìjọba yóò máa bí ìjọba ṣe máa ń ṣàmójútó ìṣẹ̀mí wa nínú ìlú àti ìkó ọrọ̀ wa jọ àti ọ̀rọ̀ ìgbésí ayé wa nípa àlàáfíà wa àti nípa gbogbo ohun tá a bá ń ṣe, báwo la ṣe ń ṣe tí ó fi máa da, tí ó fi máa rọ̀ wá lọ́rùn. Bíjọba ìlú ṣe máa ń ṣe àmójútó ẹ̀ lórí àwọn ọmọ ìlú tí a fi ń ní ìgbésí ayé ìrọ̀rùn lò nínú ìlú, bẹ́ẹ̀ náà gan-an ojúṣe tíjọba ń ṣe ni ojúṣe náà bẹ́ẹ̀ gan-an lójúṣe ìyá nínú ilé ọkọ rẹ̀ lórí àwọn ọmọ àti dúkìá ọkọ ẹ̀. Ẹ wá rí ìyá, ìyá dà gẹ́gẹ́ bí premier ministre ni lọ́dẹ̀dẹ̀ ọkọ, torí pé ọkọ ni president, ọkọ ni gẹ́gẹ́ bí president, ìyá nìsín ni premier ministre nínú ilé ọkọ, tó já sí pé gbogbo àwọn tó wá kù nínú ilé lábẹ́ ìyá ni wọ́n ti máa gba ìyọ̀ǹda gbogbo tó bá fẹ́ ṣe. Eré ìlànà tí ìyá bá wá ń là lérí àṣẹ ọkọ ẹ̀ fún wọn, òun ni wọ́n fi máa gba títọ́, làwọn ọmọ máa fi gba títọ́ títí wọ́n fi dé èèyàn. Ìdán ìyá lẹni tó já sí wípé ó yẹ kó máa wá bẹ̀rẹ̀ àwọn ojúṣe wọ̀nyí. Nínú àwọn ojúṣe ìyá, òun náà ni wípé kó tọ́ àwọn ọmọ yìí ní títọ́ tó dáa, kó fún wọn ní àwọn ìdánilẹ́kọ̀ọ́ tó yẹ, kó bẹ̀rẹ̀ láti bí wo, láti bí máa fún ọkọ ẹ̀ ní àpọ́nlé tó tọ́ àti ohun tó yẹ. Ẹ jẹ́ mú yín lápèjúwe kékeré kan. Ìyá tó bí ọmọ, tí ọmọ náà ti ní ọdún 2, ọdún 3, Tí ọkọ ẹ̀ wá ti bi ọkọ ẹ̀ jí láàárọ̀, òun jí, ó bo omi síkà, ó wá dé ibi tọkọ gbé ń kírun lọ́wọ́, ọkọ ń ṣàdúrà lọ́wọ́, ló ní, "Ah, bàbá, mo ti sàlámù àlékún." Ọmọ tán lẹ́yìn, ọmọ dání, ọmọ wà lẹ́yìn ẹ̀ nídúró. Ọdọọdọ ọkọ ní sàlámù àlékún. Ọkọ dá sàlámù sí ọ̀nà, mo ti pọnmi síkà fún yín o. Ó ti lọ́ọ́ dáná, ó ti ṣe oúnjẹ tọkọ jẹ, ó ti tó sérí táàbù. Ọkọ sì, ọmọ ó sì máa tẹ̀lé lẹ́yìn nínú ilé, yóò máa rí gbogbo ohun tí ìyá ń ṣe ni. Ó wá ṣe tán, ó wá sọ fún ọkọ pé, "Ah, oúnjẹ ti dọ́gba o, ẹ níjẹ̀ yìí." Ọkọ ń jẹun bùṣe, ó ti tún lọ gbé oògùn tọkọ omi, ó ti tún gbé síwájú ẹ̀. Tọ ọkọ wa ń jẹun lọ́wọ́, àwọn nǹkan tọkọ fẹ́ mú lọ bí iṣẹ́ gẹ́gẹ́ bí sáàkì, ọlọ́gbé onùnù onù bàtà ọkọ. Ọ wá ń to àwọn ìwé, bọ́kọ yẹn bá jẹ́ alákọ̀wé ń tò ní wọ́n sọ pé ṣé kóun gbéwèé yìí sínú sáàkì fún yín, kóun ṣe yìí. Ọkọ ní ọ̀dà, ó ṣe gbogbo èyí nù, ó ṣe tán. Ọkọ wa ń dìde, ọkọ múra tán lọ, ó tún wá gbé báàgì tẹ̀lé ọkọ lẹ́yìn, ó sin ọkọ bọ́ sẹ́nu ọ̀nà lọ́wọ́ sọ dàbọ̀ wẹ́ ṣe kóńgẹ́ rẹ o. Ọmọ sì ń tẹ̀lé. Ọkọ tún dé, ìgbà tọkọ tún dé láṣálẹ́, ó tún sáré pàdé ọkọ, ó bomi fún, ó tún ṣe oúnjẹ fọ́kọ. Ọmọ tí bá wá ń worú ṣe sí nì lọ́dọ̀ ìyá sí bàbá, ẹ wá wojọ́ tí ìyá ò ní sí ń bẹ̀, ǹjẹ́ ọmọ ni ìṣesí wo ni ó lò pẹ̀lú bàbá ni? Ẹ rí wípé bẹ́ẹ̀ lọmọ ṣe máa ń gba ẹ̀kọ́ ní ọ̀dọ̀ ìyá. Bẹ́ẹ̀ náà ni sàkọ́fà àti ọ̀làjú tí ìyá bá ní, bí ìyá ṣe ní ọ̀làjú ìmọ́tótó sí, bẹ́ẹ̀ náà lọmọ ó ṣe gbà á lọ́dọ̀ ẹ̀, àti àwọn bẹ́ẹ̀ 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 lọ. Bí ìyá ṣe ya olùtọ́jú nǹkan sí, àti bí ìyá bá ṣe ya bí ìyá ṣe ń mọwó ná sí, bẹ́ẹ̀ náà lọmọ ó ṣe gbà á lọ́dọ̀ ìyá. Àtàláfíà ara gan pàápàá lára. Ìdán gbogbo àwọn nǹkan wọ̀nyí tí mo sọ níwọ̀nba náà yìí, obìnrin láti ní gbogbo àwọn ẹ̀kọ́ yìí kó sì mọ lílò rẹ̀. Obìnrin tí ò wá ní gbogbo àwọn ẹ̀kọ́ yìí lọ́wọ́, tí a sọ pé ńgbà tó kọjí láàárọ̀, òun dùbúlẹ̀ lórí bẹ́ẹ̀dì, ọkọ lọ́lọ́ owó ẹ̀ ló jáde ló múra, lọ́kọ́ yẹn tí wọ́n gbé báyìí lánìí ẹ ṣe tí ń lọ nìyẹn, kí la fẹ́ jẹ láàárọ̀ yìí o, kò sí ohun tá a fẹ́ jẹ o nílé o. Ọmọ sì wà ń dùbúlẹ̀, ọmọ ń rí ẹ̀kọ́ wo lọ fẹ́ kọ́ ọmọ mú lọ́dọ̀ rẹ̀ ìrẹ̀ ìyá. Àbí bẹ́ẹ̀ kọ́, ìgbà tó kọ́ wẹ̀ tán, òun náà múra wẹ̀, ó ti àtìdí amúwẹ̀ fọ́mọ, ó lẹ́yà wá gbé alọ kàfẹ́tàríà. Ìgbà náà yóò máa wá ní ọmọ ní òun kan báyìí lòun fẹ́ mu láàárọ̀ yìí. Irú àwọn obìnrin bẹ́ẹ̀ tí wọ́n nírú àwọn ẹ̀kọ́ yìí, ẹ lọ tún ṣe, kì í ṣẹ̀kọ́ tó dáa. Ẹ tó ọ̀la àwọn ọmọ yín, ayé tiyín lẹ̀ ń jẹ pọ̀ mọ́ tọmọ, ẹ̀ ń jẹ ayé ọmọ pọ̀ mọ́ tiyín nù. Ẹ̀rí ìdán obìnrin tó bá fẹ́ jẹ́ obìnrin dáadáa, díẹ̀ la sọ nínú àwọn àpèjúwe tá a fúnra wa yìí. Obìnrin gbọ́dọ̀ mọ ojúṣe wọn yìí. Bí ọmọ ṣe máa ń gba ẹ̀kọ́ lọ́dọ̀ ìyá nìyẹn, ìyá máa wá fi hàn bọ́mọ bá wá ń hùwà kan, ìyá náà máa júwe fún pé rárá, èyí tó ṣe yí ọ̀dà yìí ṣe bẹ́ẹ̀. Èyí tó bá gbà ń pé kó gbà ń dì, yóò gbà ń dì. Èyí tó bá gbà pé kó kígbe mọ́, yóò kígbe mọ́ níwọ̀nba. Bẹ́ẹ̀ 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 títí ọmọ ní ó fi wá gbọ́njú, yóò mọ ìyá níyà. Ṣé ẹ wá rí gbogbo ìyá tó bá ní ọmọ tọ́ ní títọ́ bẹ́ẹ̀, ò ní ìdí wípé kó o béèrè ẹ̀tọ́ ẹ̀ lọ́dọ̀ ọmọ, torí pé làákàyè tí ń bẹ lára àwọn ẹ̀dá yìí, tó bá ti ń dé àwọn stage kan, tó bá ń dé àwọn ìpele kan nínú ìṣẹ̀mí ẹ̀dá láyé, ń máa ń dá gbogbo ohun tó jẹ́ pèlè èèyàn máa ń dá padà fún yàn. Tó já sí wípé bí èèyàn ṣe gbẹ̀kọ́ lọ́wọ́ àwọn òbí, yóò máa gbé fọ́tò ẹ̀ wá fún ẹ tí wọn náà fi máa mọ̀ pé ha, iṣẹ́ làwọn òbí mi ṣe, ha, iṣẹ́ làwọn òbí mi ṣe. Ẹ̀rí pàápàá jùlọ ẹ̀yin ìyá, ẹ gbìyànjú láti máa ṣe ìdánilẹ́kọ̀ọ́ fáwọn ọmọ nínú ilé, kẹ́ ẹ máa kọ́ wọn ní ẹ̀kọ́ ìwà. Báwọn ìyá tiwa, àwọn ìyá ìyá tiwa bí wọ́n ṣe ṣe fáwa ní lánàá nù. Ẹ̀rí kó tó di gbà ń lọ léèwé àbí à ń lọ lé kéwú ni wọ́n ti máa ń kọ́ wa láwọn ẹ̀kọ́ nínú ilé. Bílẹ̀ bá ṣú, àwọn ìyá ìyá wa wọ́n kó wa jókòó. Tó bá dinú àsìkò òṣùpá, á jókòó ni wọ́n máa pa àwọn ìtàn, wọ́n máa má wọn ìtàn oríṣiríṣi wá fún wa títí títí a máa ń mú tàn wá.
Á máa bi wọ́n léèrè, wọ́n sì máa fún wa lésì, wọn ò sì ní bínú. Látara bẹ́ẹ̀, wọ́n máa kọ́ wa láwọn ẹ̀kọ́. Nínú àwọn ẹ̀kọ́ tí wọ́n máa ń kọ́ wa ní pé ẹ má máa purọ́. Bọ́ ọ bá ṣe nǹkan, sọ pé mi mo ṣe. Bọ́ ọ bá jẹ nǹkan kan, sọ pé kó ní nǹkan tó débẹ̀, tó nǹkan bá ti débẹ̀ kó tó béèrè, sọ pé lágbájá, èmi mo mú nǹkan ẹ̀. Ẹ wọ àwọn ẹ̀kọ́ yìí, wọ́n ti fi kọ́ wa ní kékeré títí ó ti ń mọ́ra díẹ̀ díẹ̀ kó tó di wípé wọ́n rán wa lọ ilé ẹ̀kọ́. Nígbà tá a wá ń délé ẹ̀kọ́, tá a tún wá ń kọ́, pàápàá jùlọ nínú ẹ̀kọ́ Islam, tá a tún wá ń ka àwọn àdìsí ànábì, àmọ́ ìbéèrè máa ń wá nínú ẹ̀mí tèmi gan gbà mí wípé ṣé àwọn ìyá yìí akéwù ni, torí àgbọ̀ kéwù kan lẹ́nu wọn pẹ̀lú àwọn nǹkan tí wọ́n kọ́ wa tá a tún wá ń bá pàdé nu tíra yìí. Allahu Akbar. Kọ́lọ́n kó bá múládé ẹ̀ bá wọn, kó bá wa kẹ́ wọn. Ṣé bí òun là ń sọ̀rọ̀ yìí la fi ń rántí wọn yìí, iṣẹ́ tí wọ́n ṣe la fi ń ròyìn wọn yìí. Òun ló jẹyọ lára tiwa náà lónìí lọ́lọ́run fi ní àtẹríba fẹ́ kọ́ta kọ́ débi tá a wá dé lónìí. Ìrẹ́ ìyá tó wá bímọ kalẹ̀ lónìí, tó sì ń fẹ́ kọ́ máa tiẹ̀ náà jẹ́yàn, kó jẹ́ nǹkan kan nínú ìlú, kó jẹ́ nǹkan kan nínú àwùjọ, kó máa darí àwùjọ lọ́la, ẹ̀kọ́ wo ló ń pèsè ẹ̀ka lẹ̀ fọ́mọ náà? Ẹ dákun, ẹ̀yin ìyá bímọ bímọ òde òní, ẹ dákun, ẹ pèsè ire kalẹ̀. Tá a bá ń wo àyípadà tí ń bẹ láyé lónìí nípa ọmọ bíbí àtọmọ títọ́ àti ohun tí ń ṣẹ̀ tá à ń fojú rí àti tá à ń fetí gbọ́ lára àwọn obìnrin, ìbànújẹ́ ńlá ni fún gbogbo ẹni tí ọ̀rọ̀ Ìsìláàmù bá yé, tí ọ̀rọ̀ ayé sì yé, tó sì mọ ohun tí ń jà ń pè ní ìtọ́ni láyé, nǹkan tá à ń pè ní ẹ̀kọ́. Torí wípé àwùjọ wa kò fi wá lọ́kàn balẹ̀ wípé ọjọ́ ọ̀la àwọn ọmọ wa yóò fúnre. Ṣé tá a bá wọnú tẹlifíṣàn àbí tẹlifíṣàn lónìí, àwòrán tí tẹlifíṣàn ń gbé wá, àbí bó sì jẹ́ pé ràdíò lẹ fẹ́ gbọ́ ni, bó sì jẹ́ pé nínú kíní íńtánẹ́ẹ̀tì tí mo gbé dání òun náà lẹ fẹ́ máa wò, torí pé ẹnìkan ò tiẹ̀ tún sábà wò tẹ́lẹ̀ mọ́. Gbogbo ohun tẹ́ ẹ fẹ́ wò náà ní ti ń bẹ́ nú lérí ọwọ́ nìsín. Àwọn ọmọ wa, ẹ̀kọ́ wo ni wọ́n ń gbà nínú àwọn nǹkan yìí? Gbogbo ohun tí wọ́n sì ń wò bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà ní lápá sínú làákàyè wọn, ní lápá sínú ẹ̀mí wọn ni wọ́n mú dání, ni wọ́n fi ń ṣèwàhù. Kò jẹ́ kí ẹ̀kọ́ tí gbogbo àwọn òbí mọ míì tí òun tá à ń sọ yìí tó yé, tí wọ́n ń gbìyànjú ẹ̀ lára àwọn ọmọ nínú ilé, kò jẹ́ kí àwọn ọmọ lè gbẹ̀kọ́ nì mọ́. Ìdánilọ́kànkan ibi tá a dé yìí, a ní ìdí ìbẹ́ lọ́hùn, a ní ìdí ìbẹ́ lọ́hùn tààrà tí kálukú gbọ́dọ̀ kún fún bẹ́ lọ́hùn lórí ọmọ, lórí ìyàwó, lórí ọkọ. Wípé ọba afinimọ̀nà lọ́lọ́run, kọ́lọ́n kó fọ̀nà mọ́ gbogbo wa àtàwọn ọmọ wa tá a bí. Ọba alátúnṣe lọ́lọ́run, Ọlọ́run kó ṣàtúnṣe wọn, kó ṣàtúnṣe àwa náà, kó ṣàtúnṣe àwọn ọmọ wa fún wa. Ìdán kì í sọ̀rọ̀ pé mo máa nìkan, kì í sì sọ̀rọ̀ wípé mi máa. Bá a bá ń sáré mímọ̀, ká sì tún sáré bẹ́ẹ̀ lọ́hùn fi kún mímọ̀ wa, ká bàa lè láṣeyọrí. Kọ́lọ́n jẹ́ àtèmi àti yín kájọ ṣàṣeyọrí, kọ́lọ́n jẹ́ àjèrè ọmọ. Ìdáńtà bá ń ṣàdúrà fúnra wa wípé Ọlọ́run jẹ́ àjèrè ọmọ, Ọlọ́run jẹ́ àjèrè ọmọ, ìjèrè ọmọ ó wà lọ́wọ́ ìgbìyànjú wọ ìyá tó ń tọ́ ọmọ. Gbogbo ìyá tó bá ti pàdánù àwọn ẹ̀kọ́ ìpìlẹ̀, kó ti mọ̀ wípé àwọn ọmọ tó ń bí kalẹ̀ yìí, òun bí wọn fáyé ni o. Òun bí àwọn ọmọ nì fún kíni o, fún ayé. Kó má retí èsì kan tó jẹ́sì dáadáa lọ́dọ̀ Ọlọ́run lérí àwọn ọmọ nì. Ọlọ́run má jẹ́ àpòfo. Ẹ̀rí tẹ́ ẹ bá wo àwọn wàsáìlì ìlàm tá à ń sọ̀rọ̀ ẹ lọ yìí, àwọn kan wọ́n ní àwọn obìnrin, àwọn ní gbákejì ìdá méjì ọkùnrin ni wọ́n. Ẹ̀rí wọ́n wá ní obìnrin pàápàá gbọ́dọ̀ máa ṣe ohun tọkùnrin ń ṣe. Ohun tó kó bá gbogbo ìgbésí ayé wa nìyẹn. Ohun tó da gbogbo ọ̀rọ̀ ayé wa rú pátá òun nìyẹn.
Nígbà tá a sọ pé obìnrin pẹ̀lú ọkùnrin nǹkan kan náà ni wọ́n ti jẹ́ dọ́gbadọ́gba gẹ́gẹ́ bí òfin tí àwọn ṣùyú ń gbé wá eré ilẹ̀ ayé. Àwọn tó wá gbé òfin yìí wá, nígbà tí wọ́n lò lọ sàá, tí wọ́n bá a débi tí wọ́n bá a dé, wọ́n padà kábàámọ̀ díẹ̀, wọ́n padà sẹ́yìn. Ìdáwà wa ń gbé gbárí lónìí, tá a sọ pé obìnrin gbọ́dọ̀ ṣiṣẹ́ ní obìnrin tí ó bá níṣẹ́, àwọn tó dá a lẹ̀, ẹ lọ ka ìtàn kẹ́ ẹ gbọ́ yé dáadáa. Àwọn tó dá tó wọ́n dá kínní yìí lẹ̀, ìgbà tí wọ́n dá a lẹ̀ tán, ibi tí wọ́n bá a dé, ihun tí wọ́n wá kàn díẹ̀, ńgbà tí wọ́n kàn dínú yọ, wọ́n padà sẹ́yìn, wọ́n padà ń wá àtúnṣe. Àmọ́ àtúnṣe náà, ihun tó ti bàjẹ́ ọ̀pọ̀ kò ṣeé ká mọ́. Òun làwùjọ wọn, àwùjọ àwọn gárùbù ló fi di ohun tó wà wúruwúru lónìí ní òfin rí tò. Ẹ̀rí pẹ̀lú gbogbo ìgbìyànjú tí wọ́n wá ń lò níkẹyìn ìgbà táwọn náà padà rí wípé àwọn ti ṣubú, àfi káwọn dá obìnrin padà sínú ìpìlẹ̀ ibi tọ́lọ́hun fi wọ́n sí, àyè tọ́lọ́hun fi wọ́n sí. Wọ́n wá ń gbìyànjú ẹ̀ náà, kò bá mọ́. Ẹ̀rí pé àwa mùsùlùmí ó yẹ ká dúpẹ́ fọlọ́hun. Ẹ̀rí pé àwa mùsùlùmí ó yẹ ká kí Ọlọ́hun. Ẹ̀rí pé àwa mùsùlùmí ó yẹ ká gbọ́ràn fọlọ́hun. Àwa mùsùlùmí wo? Mùsùlùmí tó jẹ́ pé ó ń gbọ́rọ̀ Ọlọ́run, tó sì ń béèrè nípa ọ̀rọ̀ Ọlọ́run, tọ́rọ̀ Ọlọ́run ọba ń yé, tóun náà sì ń dúró láti ṣe ohun tọ́lọ́run ọba fẹ́, tó sì dúró láti jìnnà sí ohun tọ́lọ́run ọba ò fẹ́. Ẹ̀rí ayé tá a bọ́ sínú ẹ̀ lónìí, àwọn obìnrin wa wọ́n dẹni tó já sí wípé kálukú ní ń gbé báàgì káàkiri. Tẹ́ ẹ bá jí láàárọ̀ lásùbà, ń pẹ́ fẹ́ wọ mọ́tò, ń pé ẹ̀ ń lọ bí iṣẹ́, ẹ fẹ́ wọ mọ́tò èrò. Bí ọkùnrin méjì bá wọnú mọ́tò tí ń kó èrò 20, ẹ rí wípé àwọn 18 tó kù ní obìnrin ni wọ́n jẹ́. Àwọn obìnrin inú àwọn 18 tó kù tó fẹ́ wọnú mọ́tò ní, èèyàn bíi obìnrin bíi 10 ó kó àwọn ọmọ dání, láwọn obìnrin ló sì fẹ́ kó dání, kò sọ́kùnrin inú wọn tí ń kó wọn lọ ọjà. Àwọn obìnrin tí ń kó lọ ọjà ni, ẹ wá kí ẹ tó wá ṣírò wọn pọ̀ mọ́ àwọn 18 tí wọ́n ti jókòó, tó wá kó àwọn èèyàn sẹ́sẹ̀, gbogbo wọn lọ bẹ́ẹ̀. Kí ẹ̀kọ́ òun náà lọ kọ́ lọ́jà, yàtọ̀ sáwọn èyí tí wọ́n sì sílé láwọn ọmọ wẹ́wẹ́. Báwùjọ wa ṣe dà nìyẹn. Tẹ́ ẹ bá wo àwùjọ wa lónìí nísìnyí, ǹjẹ́ àwùjọ tí ò ní nǹkan kan nínú ẹ̀kọ́ ni? Apàdánù ẹ̀kọ́, apàdánù wà, apàdánù ohun tí ń jẹ́ ìjọmọlúwàbí, a tún wá ń pàdánù ẹ̀sìn. Gbogbo ìpìlẹ̀ eléyìí sì ni pé ìpàdánù ẹ̀sìn ló fà á. Kọ́lọ̀ má jẹ́ àpàdánù, Ọlọ́run má jẹ́ àròfo, kọ́lọ̀ má jẹ́ àpòfo. Ìdán ẹ dákun gbogbo ẹ̀yin ọmọ ìyá wa nínú ẹ̀sìn Islam, ẹ jẹ́ ká gbìyànjú ká wọ́nà àtúnṣe. Àwọn ọmọ wa tá a rán lọ ilé ẹ̀kọ́, tá a ní kí wọ́n lọ kọ́ ẹ̀kọ́ ìwé, ẹ má fi ẹ̀kọ́ Ìsìláàmù sílẹ̀ fẹ́yìn fún wa. Ihun tí a sì fẹ́ kí wọ́n kọ́ nínú ẹ̀kọ́ Ìsìláàmù, ẹ dákun ẹ gbìyànjú kẹ́ ẹ jẹ́ káwọn ọmọ gbọ́ àgbọ́yé ẹ̀sìn. Kì í ṣe wípé kí wọ́n lọ kọ́ Kùránì nìkan kí wọ́n máa kà, kí wọ́n bá ti ń ka Kùránì kí wọ́n ṣe wàlímà kọ́ ní àwọn ti kéwú, àwọn ti mọ kéwú. Ìyẹn kọ́ o. Ibi tá à ń lọ ni wípé ẹ jẹ́ káwọn ọmọ wa kí wọ́n gbọ́ àgbọ́yé ẹ̀sìn, pàápàá jùlọ ẹ mójútó àwọn ọmọ obìnrin, ẹ mójútó wọn, ẹ jẹ́ káwọn ọmọ obìnrin wa kí wọ́n kọ́ ẹ̀kọ́ Àlùkùránì, kí wọ́n sì gbọ́ ẹ̀sìn yé. Ìgbẹ́sìn wọn yé, òun ni ó jẹ́ kí wọ́n lè ṣe bìnáwó mujtamail mustakbal alkhair, ni ó jẹ́ kí wọ́n lè palẹ̀ mọ́ àti mọ àwùjọ tí ó lóore nú lọ́jọ́ ọ̀la. Ó yẹ ká ronú sí àyípadà fún àwùjọ wa, fẹ́sìn wa, torí bá a ṣe ń lò lọ yìí kò bójú mu bẹ́ẹ̀. Ìdí ni ìrẹ́ ìyàwó, ẹ dákun wọn bá díẹ̀ tá a sọ fúnra wa yìí ó tó. Ìrẹ́ ìyá tó o jẹ́ olùbímọ, gbìyànjú kó o jẹ́ olùtọ́ ọmọ, má jẹ́ olùbímọ lásán. Ìyá bímọ bímọ lọ́pọ̀ láyé wa tá ń lò lọ yìí.
Ìyá tọmọtọmọ ọ̀pọ̀. Èyí tá a wá sọ fúnra wa yìí, a fi pera wa lọ síbi pé bá a ṣe jẹ́ ìyá bímọbímọ, ká tún padà jẹ́ ìyá tọmọtọmọ pẹ̀lú àwọn ẹ̀kọ́ tí Ìsìláàmù ń kọ́ wa wọ̀nyí, ká bàa lè rí ayé ṣe, ká sì lè rí àwọn ẹni rere fẹ̀yìn lẹ̀ fúngbà táwa náà bá lọ. Èyí tí àwọn àáfàá wa, àwọn bàbá wa, àwọn ìyá tiwa tí wọ́n ṣe, òun ló sọ àwa dà báyìí o, òun náà ló sọ àwa náà dà bó ṣe wà ń. Yá gbìyànjú kó ṣàtúnṣe tí wọn náà bá lọ tán lọ́la, kó wọn náà kó o bá lè jẹ́ni tí wọ́n máa fàdúrà ránṣẹ́ sí ẹ. Gẹ́gẹ́ bí a ṣe jókòó, gbogbo bí tá a bá dé nísìn, à ń jókòó ká tó fẹnu bà nǹkan kan la fẹ́ ṣe báyìí, á rántí àwọn tó bí wa, á rántí àwọn tó tọ́ wa. Kò ní lọ lásán, àdéhùn Ọlọ́run ọba ni. Ìdán báwa náà bá gbìyànjú, bọ́ bá dọ̀la, àwọn táwa náà bá tọ́, bí táwa bí wọ́n ṣe tọ́ àwa náà, àwọn náà máa rántí tiwa náà bẹ́ẹ̀. Ǹjẹ́ èyí jẹ́ ìta ara wa jí? Kọ́lọ́n ọba Allah kó bá wa tún àwùjọ wa ṣe, kó sì bá wa tún àwọn ọmọ wa ṣe, àtèyí tá a bí àtèyí tá a ń tọ́, Ọlọ́run kó dákun kó bá wa tún gbogbo wọn ṣe. Àwa náà tá a wá ń sọ̀rọ̀ yìí àti gbogbo àwọn ẹlòmíì náà bẹ́ẹ̀ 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 tí wọ́n ń sunkún ọmọ ọmọ rẹ̀, Ọlọ́run mọ́sá fi rántí ẹnì kọ̀ọ̀kan wa. Ọlá àkàtúntò Ọlọ́run ọba, ọlá la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Ọmọ rẹ̀ lọ́kùnrin lóbìnrin, Ọlọ́run fi rántí ẹnì kọ̀ọ̀kan wa. Ọlá la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Ọlọ́run dákun jọ̀ọ́ jàre, èyí tá a sọ lónìí má ṣe lásọmọ fún wa. Wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi wa sallama taslima. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.
الله